Ọmọ aráyé máa burú gan. Nígbà tí ò lójú, ó ṣetán àti fẹ́ ẹ. Ṣùgbọ́n ní kẹ́lẹ́ tójú ẹ̀ látàn, ò wáyé lẹ́ni tó lè fi ṣèyàwó mọ́. Èèyàn níkà o.
Adéfẹ́lá, bóyá ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ìgbà tí bá ti rántí ló máa ń gba omijé lójú mi.
Ọ̀ọ̀. Wọ Ọlọ́run ní sọ̀rọ̀ ẹ lọ́rọ̀ ẹkún.
Àmín.
Àmọ́ ọmọ yẹn ni, apá ojú ẹ̀ yìí, irú ìgbìyànjú wo gan ni ìwọ gan ti ṣe sí?
Ìgbìyànjú ṣá. Orú ìgbìyànjú wo ni mo lè ṣe? Mi ò ṣáà ní gé orí mi kúrò lọ́rùn mi.
Orí ò ṣe é gé sọnù lóòótọ́.
Mátàánú.